Ẹwà tó mi.
Adémíjú.
Gbórígbórígbó wọn ò lérò ọ̀sùnsùn. Mo lu àwùjọ àwọn kòkòrò, wọn ò rírú ìkàmọ̀dé. Kò sírú kán láwùjọ òkúta, kò sírú iyọ̀ ní àwùjọ èèpẹ̀. Wo adùn ṣe bí ntẹ́lẹ́dùn àlọ́wọ́ sí ni o, aṣòro ṣe bí ntẹ́lẹ́dùn àòfẹ́. Àmọ́ kí bá mi àti bá rẹ kí wọ́n tó ṣe àdéhùn láàrin ara wọn, Elédùà ti gbà bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀. Ẹwà, ẹwà tó mi ni adọ́gbadélé àfikẹ́ rẹ wù ni ẹlẹ́yinjú ẹgbẹ́. Ìfẹ́ rẹ lọ́kàn mi kì í ṣe kékeré o.
Àmọ́ kí ni ìdí tó fi sọ pé ká dúró sínú òjò?
Ẹwà tó mi, ẹ̀yin kì í ṣe pé ó wù mí náà kí n dédé wọ wá sí àtinúdùn ní àyìn, àmọ́ ó ní ìdí pàtàkì.
Owó adé mi.
Ẹ̀yin ọ̀dà bóde tí ń kàn, ṣé kì í mọ tuntun mọ́ lára?
Adémíjú, ó tutù mọ́ mi lára.
Wọ́n tutù mọ́ lára. Ẹ bí mo ṣe fẹ́ kí ìfẹ́ mi orí lọ́kàn mi èyí ọba bójú yìí ṣe ń kàn sí ọ lára tí ń wá kíyẹmí ara rẹ lọ, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kí ìfẹ́ mi ó mọ kó wà lọ́kàn rẹ, kó mọ tutù mọ́ lọ́kàn. Kódà gbogbo ibi tó yẹ kó wọ̀ lára rẹ ni mo ṣe fẹ́ kí ìfẹ́ òun ṣiṣẹ́ dé.
Adémíjú, ṣé mi jàre?
Ẹwà tó mi,
Ṣé mi?
ẹwà tó mi,
Adémíjú, ṣé mi?
ẹwà tó mi, ẹwà, ẹwà tó mi, ẹwà. Ẹ̀yin, mo fẹ́ kọ́ ọmọ nǹkan kan o. Ajá tí bá rí ni tí ń yọ̀rù tẹ́lẹ̀, àmọ́ tuntun wáyá tí wá rí ni tí ń gbó, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù o. Torí láti bí ọjọ́ mélòó kan mo ti ń ṣe àkíyèsí àtọ̀ nǹkan sí mi. Nígbà míì ọkàn mọ́ dì, nígbà míì sì rèé ọkàn lè dúró kọ́ ọkàn mọ́ wò sí i, kọ́ tiẹ̀ mọ́ dà sí mi, gbogbo tí n bá ń sọ fún ọkọ mọ́ fún mi lésì kankan. Kí ni nǹkan tí ń ṣe ọ gan? Wí mi. Ẹwà, ẹwà tó mi, bí wọ́n ni mò ń bá wí. Ó dáa, ẹwà tó mi. Bí nǹkan bá tiẹ̀ wá ń bẹ tó o wá fẹ́ kí n fún ọ, ṣé kò wá yẹ kó o wí mi ni? Bó bá fẹ́ nǹkan kan látọ̀dọ̀ mi, ń ṣe fún ọ, wí mi.
Adémíjú, wo
Ọmọ tó mi.
bó ti ń wẹwà tó mi o, ò lè tán ṣòro rẹ o. Ọkàn ẹwà tó mi ti pòrúurù,
Etí jẹ́.
ọkàn rẹ ò parapọ̀ sójú kan. Ṣé bó mọ Awódèyí?
Àwòdì ẹ̀yìn.
Awódèyí mọ̀ ti kẹnu ìfẹ́ sí ẹwà tó mi. Tí ìwọ náà sì mọ̀rọ̀ Awódèyí nílẹ̀ wa yìí wípé ìgbín ni.
Ìgbín yíyọ̀ wá ní ìgbín máa ń yọ̀.
Ìgbín fẹnu légi, ó gùn dókè ni.
Ìgbín kì í wá gogi aládìí. Bẹ́ẹ̀ ni.
Ìyìn láyé àtijọ́ ṣé orówe tó pa òun kò dọ́dọ̀ Awódèyí rárá, nítorí gbogbo igi tí ìgbín Awódèyí bá fi ẹnu lé báyìí yóò gùn dókè ni. Wo ṣé wàá fẹ́ kí n gbà ọ́ nímọ̀ràn kan? Adémíjú, wo bó bá nífẹ̀ẹ́ ara rẹ̀, ayé adá kó jọ̀wọ́ ẹwà tó mi fá Awódèyí ni o. Ẹwà tó mi, wo owó tí mo ní òun ni mo yá ọ. Ìwà mọ̀ pé ẹ̀yin méjèèjì ń ṣàpérò ìfẹ́ ni. Ẹ wo, mo rí yín ná.
Ọmọ tó ní. Àwòdì èyí ń lé ọ kiri. Owó tó ń sọ kì í ṣe tèmi, ó yọ báwọn, kì í ṣe tèmi o.
Adémíjú ẹ̀gbọ́n mi, ẹ bá sì farabalẹ̀ kẹ́ gbọ́n tí mò ń bá yín sọ. Alágẹmọ tí ń rọra rìn, ikú ń pa, á ń bèrè ta sí ọ̀pọ̀lọ́ tí ń jọra rẹ̀ mọ́lẹ̀. Olówó àtolóògùn tí jọ ń dun oyè. Sẹ́yìn ò mọ̀ kí bólówó bá fowó royè, olóògùn náà ni ó pa sórí oyè náà ni. Ẹ̀yin àti Awódèyí ọmọ bàbá olóògùn ìkà, ẹ wá jọ ń dun obìnrin. Ẹ̀gbọ́n mi, mo fi Elédùwà bẹ̀ yín, ẹ jọ̀wọ́ ẹwà tó mi fáwọ́dè yìí.
Adéṣaléwá, mo ṣe mọ̀ pé òjò ni ọ́ ni. Jóná, ọ mọ̀ pé ilẹ̀kùn kan ò lè jó ilẹ̀ bàbá rẹ̀ ni. Àti pé ojúde léwọ òde àyìn, ẹrù ìjà ní bolúwa rẹ o. Jẹ́ kí mo sọ nǹkan fún ọ. Èmi ṣèyàn lásán o, mo ti bá àwọn àgbà ni. Pàápàá Tí ó tiẹ̀ wá tó kẹ́nìkan lásán lásán kan tí ò ní láárí kan wọn bá rú wa du obìnrin nínú ìlú yìí. Ó jẹ́ mi sọ fún yín lè yọ̀ǹda ìfẹ́ mi fẹ́ nikẹ́ni.
Ó dáa, èyí ó bá wù yín ni ẹ wí o, èmi ti sọ tèmi. Ẹ jọ̀wọ́ rẹ̀ tẹ́ gbọ́, ẹ jọ̀wọ́ ẹwà tó mi, ẹ jọ̀wọ́ rẹ̀.
Kéèyàn lásán kó máa bá rú tí a dùyàwó nínú ìlú yìí, èèyàn lásán lásán tó tẹ̀ ní láárí kan ká lè ṣe pé ọ̀rọ̀ ìsinmi tó nínú tó sọ.